Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ọ̀gá àgbà yányán fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Usman Alkali Baba, ti rọ àwọn òbí láti fààyè gba àwọn ọmọ wọn kí wọ́n lè máa yanṣẹ́ ọlọ́pàá láàyò lọ́jọ́ iwájú. Ó sọ èyí níbi ètò ìkẹ́kọ̀ọ́jáde yíyan bíi ọmọ ológun fáwọn ọlọ́pàá tí ìṣí ọdún 2022 tí eléyìí tí wọ́n gbà wọṣẹ́ ọlọ́pàá lónìí nípínlẹ̀ Bauchi. Igbákejì ọ̀gá àgbà yányán fún iléeṣẹ́ ọlọ́pàá ẹkùn kejìlá, Ọlọ́kọ̀dé Ọláwálé, ń lọ ṣojú ọ̀gá àgbà yányán fún iléeṣẹ́ ọlọ́pàá Usman Alkali Baba níbi ètò ọ̀hún tó wáyé. Ó sọ pé ètò ìdánilẹ́kọ̀ọ́ ìyan bí ọmọ ológun tó parí ọ̀hún ló jẹ́ fún ìgbáradì wọn wọṣẹ́ ọlọ́pàá látinú ilé ẹ̀kọ́ ẹ̀kọ́ṣẹ́ ọlọ́pàá mẹ́rin ti Premier Colleges àti ilé ẹ̀kọ́ ìdánilẹ́kọ̀ọ́ 12 ọ̀tọ̀ọ̀tọ̀ ti Police Training Schools láti fi gbáradì fún akọ́ṣẹ́mọṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí ni yóò sì fi ààyè sílẹ̀ fún wọn láti lè túbọ̀ máa dáàbò bòlú tí ohun gbogbo yóò sì lè túbọ̀ máa tẹ̀síwájú sí dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gá àgbà yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá yìí ló wáá sọ síwájú pé ń ṣe ni ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ni wọ́n máa ń lé àwọn ọmọ wọn sá fún iléeṣẹ́ ọlọ́pàá àti fúnṣẹ́ ọlọ́pàá nítorí pé wọ́n ríṣẹ́ ọ̀hún gẹ́gẹ́ bí èyí tí ó kù díẹ̀ káàtó. Ó ní ẹ jẹ́ kọ́mọ yín ṣiṣẹ́ ọlọ́pàá.
Ẹ pẹ̀lẹ́ mẹ́yẹn o, ẹ̀yin olólùfẹ́ mi, Àyàn Owó Ẹ̀yẹ lórúkọ mi, bẹ́ẹ̀ ti mọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀ yín, mo fẹ́ bẹ̀ yín, ẹ máa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lórí YouTube, ẹ ní regret ẹ. Ẹ subscribe sí, ẹ máa comment sí, ẹ máa refer ẹ fáwọn èèyàn.
Omi fẹ́rẹ̀ẹ́ máa já bọ́ lójú gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú nígbà tó ṣàbẹ̀wò sí ọ̀gá àgbà yányán fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Usman Alkali Baba. Ó sọ wípé ó máa yẹ kí Bọ́láńlé Raheem tó jẹ́ obìnrin aboyún tó tún jẹ́ agbẹjọ́rò tí ọlọ́pàá ṣekú pa ó rí ìdájọ́ òdodo gbà. Ọ̀gá àgbà yányán fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Usman Alkali Baba ti tún ṣèlérí láti wá ìdájọ́ òdodo fún agbẹjọ́rò obìnrin Bọ́láńlé Raheem tí ọlọ́pàá ṣekú pa nípínlẹ̀ Èkó lọ́jọ́ ọdún Kérésìmesì. Lónìí ló ṣèlérí náà lásìkò tí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ń ṣàbẹ̀wò sí i ní olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní olú ilẹ̀ yìí Àbújá. Bàbá ló ṣàlàyé pé Sanwó-Olú, lóòótọ́ mo mọ bí ọ̀rọ̀ yìí ṣe ká ọ lára sí, ṣùgbọ́n fọkànbalẹ̀ o, afurasí tó jẹ́ ọlọ́pàá tó yìnbọn yẹn, ìyẹn Drambi Vandi, ló jẹ́ wípé ó ti padà jẹ́wọ́ fún wa tí a ó sì gbégbèsè. Ó gbọ́dọ̀ jìyà lábẹ́ òfin, kò gbọ́dọ̀ lọ nítorí ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Ẹ̀wẹ̀, gómìnà Babájídé Sanwó-Olú sọ pé àbẹ̀wò ọ̀hún tóun ṣe sí ọ̀gá àgbà yányán fún iléeṣẹ́ ọlọ́pàá yìí kò sẹ́yìn láti lè fi jábọ̀ fún un lórí ibi tí ọ̀rọ̀ ètò ààbò ìpínlẹ̀ Èkó tó dé dúró lásìkò yìí, kí wọ́n lè túbọ̀ gbárùkù ti ọ̀nà àgbà láti yanjú ìkùdíẹ̀-káàtó tó ń dé bá ètò ààbò. Bọ́láńlé Raheem tí wọ́n ṣekú pa nìyí ní ọjọ́ ọdún Kérésìmesì, agbẹjọ́rò ló jẹ́ tí wọ́n sì lọ lóyún oṣù 7 sínú. Ọ̀gá àgbà yányán fún iléeṣẹ́ ọlọ́pàá sì ń sọ pé ẹ fọkànbalẹ̀ o, ìdájọ́ òdodo ń bọ̀. Ọkùnrin tó jẹ́ ọlọ́pàá ìyẹn Drambi Vandi rèé tó yìnbọn fún Bọ́láńlé Raheem. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ló wáá gba Alkali Baba, ìyẹn ọ̀gá àgbà yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá lámọ̀ràn pé àjọ máa ṣiṣẹ́ yìí ni, jẹ́ ká jọ ṣiṣẹ́ yìí ká lè wá dájọ́ òdodo fún un. Torí ẹ̀ ni mo ṣe gbéra wá láti yànyàn Èkó ká lè jọ jókòó sọ̀rọ̀. Mo fẹ́ kí ìṣèjọba mi kó lọ́wọ́ nínú ọ̀nà ìwádàájọ́ òdodo fún arábìnrin yìí. Bẹ́ẹ̀ bá gbàgbé, ṣáájú ni ọ̀gá àgbà yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá ti sọ pé kí Drambi Vandi tó jẹ́ ọlọ́pàá tó yìnbọn fún Bọ́láńlé Raheem dojú ikú kó lọ́ọ́ di rírọ́kúnlé fúnná lásìkò yìí tí ìwádìí àti àwọn ìgbésẹ̀ míì ń bọ̀.
Ẹ pẹ̀lẹ́ mẹ́yẹn o, ẹ̀yin olólùfẹ́ mi, Àyàn Owó Ẹ̀yẹ lórúkọ mi, bẹ́ẹ̀ ti mọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀ yín, mo fẹ́ bẹ̀ yín, ẹ máa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lórí YouTube, ẹ ní regret ẹ. Ẹ subscribe sí, ẹ máa comment sí, ẹ máa refer ẹ fáwọn èèyàn.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ráwọ́ tó àwọn afurasí mẹ́sàn-án tó lọ́wọ́ sí rògbòdìyàn tó mẹ́mìí ẹni lọ níbi tí wọ́n ti gbẹ̀mí ẹni 40 ọdún kan, Hakeem Mudasiru, tí àwọn èèyàn ń pè ní Baraka. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ọ̀yọ́, Wálé Òṣìfẹ̀sọ, òun ló fi èyí síta fóníròyìn. Ó ṣàlàyé pé bàbá olóògbé náà gan ló wáá tètè fẹjọ́ sùn lágọ̀ọ́ ọlọ́pàá Durbar, tí ìwádìí sì bẹ̀rẹ̀ lójú ẹsẹ̀ kó tóó di pé ọwọ́ padà tẹ àwọn afurasí ọ̀hún. Òṣìfẹ̀sọ sọ pé àwọn afurasí mẹ́sàn-án náà tó ní obìnrin kan ṣoṣo nínú tọ́wọ́ bá níwádìí sì ń tẹ̀síwájú lórí wọn. Ìfimúfínlẹ̀ tá a sì ṣe ló jẹ́ kọ́wọ́ padà lè bá wọn. Torí náà, kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gan ni a gbọ́dọ̀ tẹ̀síwájú nínú ìwádìí wa, ká sì rí i dájú pé àwọn tó lọ́wọ́ sí ikú Hakeem Mudasiru wọ́n jó làǹbà pa níwájú òfin, nítorí wọn ò gbọ́dọ̀ lọ láláì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Ó ṣàlàyé pé rògbòdìyàn tó wáyé ọ̀hún gan ni wọ́n ti ba ọ̀pọ̀ nǹkan jẹ́, eléyìí tí ohun tó ṣokùnfà rẹ̀ gan ní pàtó gẹ́gẹ́ bí ìwà ìpáǹle táwọn tí wọ́n lè pè ní jàǹdùkú yìí tí wọ́n hù ló jẹ́ ohun tó túbọ̀ ń domi àlàáfíà ìpínlẹ̀ Ọ̀yọ́ rú. Ní báyìí, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ló ti ń sa gbogbo ipá rẹ̀ láti rí i dájú pé ètò ààbò tí wọ́n ló ti ń mì lórí lọ́rùn nípínlẹ̀ Ọ̀yọ́ ó tún bọ̀ padà bọ̀ sípò kí ohun gbogbo kó lè rí bó ṣe yẹ kó rí ní ìpínlẹ̀ náà. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìpínlẹ̀ ọ̀hún kan náà ni wọ́n ti ní wọ́n ṣekú pa olóṣèlú kan tán sì ní ìwádìí gbọ́dọ̀ bẹ̀rẹ̀ lẹ́yìn tó di pé ẹgbẹ́ òṣèlú APC àti PDP bẹ̀rẹ̀ sí tàun ọ̀rọ̀ síra wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ní àlàáfíà máa tó jọba o.
Ẹ pẹ̀lẹ́ mẹ́yẹn o, ẹ̀yin olólùfẹ́ mi, Àyàn Owó Ẹ̀yẹ lórúkọ mi, bẹ́ẹ̀ ti mọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀ yín, mo fẹ́ bẹ̀ yín, ẹ máa wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lórí YouTube, ẹ ní regret ẹ. Ẹ subscribe sí, ẹ máa comment sí, ẹ máa refer ẹ fáwọn èèyàn.
Àjọ tó ń gbógun ti gbígbé, gbígbìn àti lílo oògùn olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, National Drug Law Enforcement Agency (NDLEA), ti gbẹ́sẹ̀ lé tọ́ọ̀nù oògùn olóró mẹ́sàn-án tó gbéwọ̀n bílíọ̀nù 1.5 náírà, ₦1.5 billion, tí ọwọ́ àjọ náà sì tẹ àwọn afurasí tó ju 1,000 ní ìpínlẹ̀ Kánò láàrin oṣù 12. Ọ̀gá àgbà àjọ NDLEA, Abubakar Idris Ahmed, ló fi èyí síta fóníròyìn láti lè fi jábọ̀ lórí àkójọpọ̀ àṣeyọrí wọn fún tọdún 2022 eléyìí tó wáyé. Idris Ahmed sọ pé àwọn oko ohun ọ̀gbìn egbòogi olóró márùn-ún lájọ NDLEA náà bàjẹ́, tí àjọ náà sì tún ń ṣèmúpadà ìgbésí ayé fún àwọn míì tí ó jẹ́ pé wọ́n ti sọ oògùn olóró di bárakú kí wọ́n lè gba ìgbé ayé ọ̀tun, kí wọ́n sì jáwọ́ nínú oògùn olóró eléyìí tó ń lọ sí bíi 2,000 níye. Ẹ̀wẹ̀, alága àjọ NDLEA ní Nàìjíríà, Ọ̀gágun Buba Marwa, ló buwọ́ lu ìdásílẹ̀ ọ́fíìsì mìíràn ní ẹkùn méjì nípínlẹ̀ Kánò láti fi gbógun ti lílo oògùn olóró láwùjọ wa. Ńṣe ni Buba Marwa tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ NDLEA lórílẹ̀‐èdè Nàìjíríà sọ pé gbogbo ìgbésẹ̀ tó yẹ ká gbé láti lè rí dájú pé a yí oògùn olóró gbígbé àti gbígbìn tó ń ti lílò rẹ̀ lágbódà síná, òun là ń sapá o, kò sì ní rẹ̀ wá.
Fàánú yanjú, Ọlọ́run mi, fàánú yanjú ẹ o. Èyí tó lè kókókó nínú ayé mi, èyí tó lè kókókó nínú ọ̀rọ̀ ayé mi, bàbá mi, fàánú yanjú, Ọlọ́run mi, fàánú yanjú ẹ o, bàbá. Ẹ pẹ̀lẹ́ mẹ́yẹn o, ẹ̀yin olólùfẹ́ mi, Àyàn Owó Ẹ̀yẹ lórúkọ mi, bẹ́ẹ̀ ti mọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀ yín, mo fẹ́ bẹ̀ yín, ẹ máa wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lórí YouTube, ẹ ní regret ẹ. Ẹ subscribe sí, ẹ máa comment sí, ẹ máa refer ẹ fáwọn èèyàn. Bẹ́ẹ̀ ṣe ń wò ó, ayé náà ò ní wà lójú kan náà o. Àyàn Owó Ẹ̀yẹ ni mo jẹ́. God bless you.